Initiative ó tún gbèdé.
Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sàn mí sí dáadáa. Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sàn mí sí dáadáa.
Mi má já sí.
We are walking on the streets day and night. Baba bless my hustle.
Baba bless my hustle.
Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, ṣàánú mi.
Ire lójú mo rí, ire. Àwọn olóore mọ̀nà mọ̀nà tó lọ.
Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sàn mí sí dáadáa. Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sàn mí sí dáadáa. Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sàn mí sí dáadáa. Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sàn mí sí dáadáa.
Fẹ́mi!
Báwo ni?
Báwo ni trip ẹ? Ah, Mọ́mì! Fẹ́mi ti dé.
Irọ́ ni. Irọ́ ni.
Hey, my mom.
Ọkọ mi, ọkọ rẹ̀ sí ọmọ wòórà. Ọmọ wòórà kọ́ má bàa. Ọkọ mi, ó sọ fún mi pé ó ti dé tòsí.
Sọmọ lọ́rọ̀ sọ fún yín ni.
Èmi rò pé bóyá bó yóò ṣe wà ní gáràjì ní mi mọ̀ pé ó ti dé tòsí. Ọkọ mi, ọmọ yóò jẹun, ó jẹun wo àmàlà tí mo ní kí n rò pé kó wà ní gbígbóná fẹlifẹli mo ẹ̀ṣẹ̀ gbọ́mi ẹ̀ka náà ní mi mọ̀ pé ó ti dé tòsí.
Ẹ jẹ́ àjọrọ̀
Oyè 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 ọkọ mi. Ó jẹun, wo bó ṣe rù, wo bó ṣe rù.
Ọkọ mi, ìrìn àjò ṣé ò mú wàhálà dání?
Kí a ti wá wá sí, amáléjì náà ni.
Gbọ́mọ ẹlẹ́dàá mi pẹ́ o, lọ́run iṣẹ́ o tó bá mú ọmọ mi dé láyọ̀ àtàlàáfíà.
Mi ò lè sùn, mi ò lè sùn. Ṣó wá rí, sórí ọmọ yìí, sórí ọmọ yìí, ọmọ ni. Ọmọ tó yẹ kí n bí tí mi ò bí, ń lọ́lọ́run bá mi taari sí i. Olúwafẹ́mi, sórí ọmọ yìí. Èmi ti rò pé àwọn ọmọ kátó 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 ìgboro ni. Ó kéré tán láàrin ọjọ́ mẹ́ta ó ti débi. Ó máa fi owó ọwọ́ ẹ̀, ó máa fi ra ọṣẹ wà ní. Á bá mi fọṣọ, á bá mi fọ abọ́, sórí gbogbo chair yìí pátápátá ló máa nù tó máa dán. Ọmọ ọlọmọ yìí o, ìbílẹ̀ ni o, ọmọ tó ń wò yìí, ìbílẹ̀ ni.
Mọ́mí.
Ẹ mọ́mí, ó yẹ kó yé yín. Èmi tí mo sọ̀rọ̀ Ọmọlọ́lá di ọrùn sùlàfàrò kó sí, tèmi máa yé mi. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ tí máa ń sọ fún mi pé tíyẹn bá ti lórí, ẹ̀yìn ò kì í wá ẹsẹ̀ kiri o. Ọmọlọ́lá lórí lọ́dọ̀ tèmi tí ò ní dẹsẹ̀ láéláé.
Ó jẹ́ jẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbá àdúrú wọn gbòòrò ni. Mo lọ́mọ tó ń wò yìí ọmọ ni, ọmọ ni, ọmọ téèyàn fi ń tọrọ ọmọ ni. Ọlọ́run ṣé o.
Mọ́mí ẹ ṣé gan ma, ẹ̀kọ́ àpọ̀lé mà. Fẹ́mi, omi tí mọ́mí gbé kaná ti máa hó, jẹ́ kí sáré lọ bẹ́ẹ̀ ro àmàlà so that ìwà àti mọ́mí ẹ̀ máa fọwọ́ lọ́wọ́. Ẹ ti ṣe bẹ́ẹ̀ tipẹ́.
Àbí náà.
Gbogbo wa báyìí àjọ máa tọwọ́ bọ̀
Mọ́mí.
Ó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ ni, ọkọ ẹ ló pè ó tí ẹ mọ nǹkan kan.
Ó yá tètè tètè.
Yes ma.
Àwọn èsì gáàsì mi darí.
Mọ́mí, ṣé kò ní jẹ́ kí wàá tó mọ́ kó má lálàá ni?
Fẹ́mi, orí ọ̀fẹ́ gbà lọ́mọ yẹn.
Ìyàwó mi ni kò ń sábúrò mi.
Orí ọ̀fẹ́ ló yẹ ká tuntun sọ, orí ọ̀fẹ́ òní wọn. Wọ́n má lù sí ẹ kó ya náìsì sí dáadáa ni ọmọ tó ń wò yẹn. Irú ẹ̀ wọ́pọ̀.
Kí ló wá lè máa ṣe mọ́tò yìí báyìí? Ẹ mọ̀ pé mi ò ní lè mọ bí wọ́n ṣe ń pa àmọ́ ibi tá a fẹ́ kọ́ bọ̀ nú ẹ̀ báyìí.
Bó ṣe bó sọ fún mi pé service mọ́tò yìí lánàá.
Ṣé màá máa parọ́ fún ẹ ni? Wọ́n láwọn service ẹ̀mí mọ nǹkan tó ṣẹlẹ̀. Ta la fẹ́ pè gbogbo bí wàá báyìí sí? Ṣé kò ṣe fuse box? Kí ẹni tẹ́ bá tún lọ da bá nǹkan méje ẹnu ẹ̀ ni mo tún wò.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ sí kò sí.
Ẹ actually a kàn ń lọ ní mọ́tò yìí kàn déédéé dákú síbẹ̀, mi ì lè sọ particularly kan tó ń ṣe.
Kò dẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó gbé kúrò nílé.
Kò ṣe bẹ́ẹ̀ ká tó kù nílé. Ṣé mechanic lẹ́yìn ni ẹ̀gbọ́n?
Ah no, mi ò kì í ṣe mechanic. Ọ̀rọ̀ tẹ́ sọ ni pé ẹ gbé kúrò nílé kò dẹ̀ ṣe báyìí. That's why mo sọ pé bóyá kájọ wò ó bóyá ó máa ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká wá wò ó, ẹ jẹ́ ká wò ó tó ṣe àlè.
Ẹ dẹ̀ sure pé kò ń ṣe overheating ló ń ṣe mọ́tò yìí.
Dashboard ò reflect overheating, ó yẹ kó show mi pé mọ́tò overheat.
Ẹ̀ẹ́n, ṣé ẹ allow mi kí n sí?
Ẹ check ẹ. Ẹ wà careful o. Díẹ̀ máa wo súnmẹ́yìn díẹ̀ o.
Ṣètìlì, overheating ló ń ṣe mọ́tò yìí. Ó ṣeéṣe kó jẹ́ pé ńgbà tẹ́ ń drive lọ, temperature ti high kẹ́ máa mọ̀. Òun ló ń ṣe mọ́tò yìí.
Kí la máa ṣe sí báyìí?
Ẹ má stress ara yín. Ẹ jẹ́ kí n lọ bá yín gẹ̀tẹ̀ mi.
Okay.
Ẹ gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀ sẹ́gbọ́.
All right.
Díẹ̀, ó sì máa pààrọ̀ àwọn mẹkáníìkì tó ń bẹ service mọ́tò yìí o. Torí ọ̀rọ̀ wọn ti fẹ́ múrọ́ dání, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó service mọ́tò lánàá, ó paná ní bá ṣe ń rìn lọ lọ́nà.
Ó ti ń lọ síbẹ̀ báyìí náà, ìgbà tí mọ́tò bá ṣiṣẹ́, a máa wá ẹlòmíì tó bá ṣe fún wa náà ni.
Nǹkan tó ti wá lọ látẹ̀kan yìí náà wọn ò dé, àbí? Ṣé kò ń ṣe pé wọ́n gbé wa sí orí scale báyìí?
Ah. Ẹ máa ń kọjá.
Ẹ má worry, ẹ má worry. Ẹ sà, ẹ lọ start ẹ.
Ó máa ṣiṣẹ́ kẹ́.
Overheating ló ń ṣe mọ́tò yìí. Ẹ dúpẹ́ o, ṣe irú àwọn mọ́tò báyìí, àwọn òyìnbó, gbogbo mọ́tò tó ń ṣe wá ń sìn. Kò sí nǹkan tó ń jẹ́ pé gasket ń bọ̀ lórí eré. Bó ṣe wà yìí, ó ti fún yín ní signal nìyẹn, ó dẹ̀ ti gbóná. That's why ló ṣe paná fúnra rẹ̀. Torí tí ò bá paná, ó ṣe kó jẹ́ pé gasket ló máa bọ̀n lójijì. But bó ṣe wà yìí, kò sí nǹkan tó máa ṣe. Tá a bá ti top omi sí i, ó máa start padà. Àmọ́ ṣe rí omi méjèèjì yẹn, mo fẹ́ kó fún yín kẹ́ máa kó lọ. Anything can happen lójú ọ̀nà. But tí bá ti ń délé, mo fẹ́ kẹ́ pe mechanic yín, ẹ jẹ́ kó check ẹ̀. Ó possible kó jẹ́ pé radiator ẹ̀ ló ń jó. So ìyẹn ló jẹ́ kó da omi yẹn sílẹ̀ kó tó overheating. So ti yé yín.
Ẹ̀yin kan ti ń sọ̀rọ̀ bí mechanic, ṣé area ilẹ̀ yìí wà ní?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi kì í ṣe mechanic. Area yìí ni àdúgbò mi. Ṣé rí iwájú tẹ̀ tí ń bọ̀ yẹn, company kan wà tó ṣe ń kọ́ síbẹ̀. Mo wá ní kí n lọ check wọn because mo ṣe parí ẹ̀kọ́ mi ní bóyá mo lè ríṣẹ́ níbẹ̀.
Kọ́tẹ́ ń sọ ni pé you are looking for a job, ẹ̀ ń wá iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sá.
Tẹ́ bá dẹ̀ rí iṣẹ́ ní outside area yìí, ẹ ṣọ́ọ̀pù ẹ lè lọ síbẹ̀.
Kò síbikíbi tí mi lè lọ tí n bá ríṣẹ́.
Mo ń sọ bíi pé bí Èkó ni mo tó Èkó làwà wà.
Mi ò mind, màá lọ.
Ok, mo ń bọ̀, ẹ kí n fún yín káàdì mi, kẹ́ pè mí.
Ẹ má worry. Ẹ má worry. Àmì ẹ dẹ̀ máa délé láyọ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run tó bá máa lọ sí kò ní sọ báyìí tí.
Káàdì mi rèé, ẹ pè mí. Ẹ̀gbọ́n kan má worry, I will do something about that.
Ẹ ṣé gan sá.
Díẹ̀, ó dẹ̀ jọ́ kó jẹ́ ká wá nǹkan kan fún wọn because máa yìí deserve it.
Ah, okay. Yeah, no. Ó mọ̀ pé I will do that. Ó kàn wá jẹ́ pé you have to make do with what I have here. Okay. Ẹ wo. Wà á máa.
Ah, ẹ ṣe má jẹ́ kí n gbélé yìí. Ṣé nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi, ìyẹn ni mo love jù. Ẹ jọ̀ọ́, mo wà okay.
Ṣé ayé tíṣẹ́ yẹn is done. Ẹgbẹ́ ilé mo fún yín ni. It's done.
Ẹ ṣé gan ni.
All right. Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí n bá yín pa àbúrò sí.
Initiative ó tún gbèdé. Kọ́ mi bí a ti kí n má ṣẹ̀ṣẹ̀
Ẹ make sure kẹ́ pè mí, ṣẹ gbọ́? All right.
Ẹ dé láyọ̀.
gbé láyé o.
Ó dà.
Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sọ mí sí dáadáa. Kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o. Kọ́ mi bí a ti lò gbà, ìgbà mi kò sọ mí sí dáadáa.
Mo mà ní kọ́ fóònù ẹ̀ ring látẹ̀kan.
Ta ló ń pè?
Náà mo mọ̀.
Kò forúkọ lórí ẹ̀, just number nìkan náà.
Hello? Hello? Ta ló sọ̀rọ̀? Oh. Ẹ ṣé gan o. Ẹ ṣé àná, mo really appreciate effort yín. Kò fún wa problem kankan, padà padà délé mo ti káwọn mechanic wá gbé. And then tí mo bá yín sọ nípa ti iṣẹ́ yẹn, mo ti bẹ̀rẹ̀ sí contact àwọn èèyàn. So wọ́n ní tó bá ti di ìrọ̀lẹ́ yìí, màá gbọ́ feedback. So máa tó bá ti di ìrọ̀lẹ́ yìí, èmi á pè yín padà. Ẹ ó wà níbí báyìí, ó náà wà níbí báyìí. Ọ̀yìn, máa tún ẹ̀kọ́ yẹn.
Yeah? Oh. Hello, uncle. Ah, ẹ káàsán. Ah, ẹ dẹ̀ ṣé àná, ẹ kú àdúró tiwa o. Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ẹ ṣé, I really appreciate gan ni. Ẹ ṣé gan, Olúwa wà pẹ̀lú ẹ̀yin náà. Dẹ̀ nípa ọ̀rọ̀ tí ọ̀ní mi bá yín sọ, a ti ń gbégbèsè lórí ẹ̀, but very soon lágbára Ọlọ́run wọ́n máa get back sí yín. So ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà, ṣẹ gbọ́. Ọlọ́run á fún gbogbo wa lọ́kàn balẹ̀. All right, kẹ́ take care. Hold on fún wọn.
Kò sí ẹ má worry, kò sí problem. Tó bá fi máa fi di ìrọ̀lẹ́, màá pè yín. Ṣèbí nọ́mbà yẹn dey right? Yeah. Take care.
Wá, ọ̀ní, jẹ́ kí mi lọ ṣàṣeparí iṣẹ́ mi lókè, because mo ní tidy up àwọn òkè.
Okay, all right. All right. Kí ló máa ṣe tó ń sè mò ń bọ̀?
Ó dẹ̀ wá òkè bẹ́ẹ̀ náà.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Yeah, ó tọ́ ni ná.
Tó bá.
Becky baby.
Ẹ kú jókòó.
How are you there?
Ẹ kú jọ́ mẹ́ta. Àǹtí, ìjọ́ wo lẹ́yìn tí wá sí by last?
Ó dẹ̀ ṣe díẹ̀ náà. But it's not my fault now. Ṣé àwọn iṣẹ́ tí mo gbà? I'm always busy. Very tight schedule.
Yes, it's true. So, kí wàá lẹ fẹ́ jẹ báyìí?
No, no, mi tiẹ̀ ní pẹ́ rárá.
Ṣé torí pé ẹ fẹ́ fún mi ní nǹkan kẹ́ tó lọ?
Hey, oh, trust me ni. Tí n bá tiẹ̀ bá ẹ fà á dání, you know he's always here.
Oh,
All right, darling, thank you.
uncle.
Thank you.
So, kẹ́ tó lọ, ẹ ní láti rí mi o.
Okay. Máa rí ẹ, fara ẹ balẹ̀.
Okay, ma.
Becky, ọlọ́pàá.
Ah, ẹ má dá lóhùn. Every time tí wọ́n á síbẹ̀, wọ́n máa ń tax mi ni. Ah.
Bíọ́lá, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ rí ẹ fún.
Sir?
Ó ní èèyàn kan tí mo fẹ́ kó bá mi help. Mo dẹ̀ mọ̀ kó lè help ẹ.
Oh, okay. Ṣé fẹ́ kí n fún lówó ni àbí irú help wo ni ẹ?
Mi ì fẹ́ kó fún lówó, mo fẹ́ kó bá mi wáyè fún sọ́dọ̀ yín. He's looking for a job.
Oh. Well, right now, a ṣe transfer ẹnìkan sí office wa tó wà ní Togo ni. So there's a space that is vacant now. And ṣó kàwé, as in.
Ó ṣẹ̀ṣẹ̀ serve tán ni.
Okay, good. Oh, ó ṣe serve tán ni. Okay. Gẹ́gẹ́ mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀, there's a vacancy nsìn, but I'm going to use my position to see what I can do about it. So may I get back, see? Ṣé gbọ́?
Don't see what you can do about it. Do something about it.
Oh, you know I always do something, Uncle. So I'll get back to you. Bí a títí next week. Ẹ kàn fún mi ní one week, yes.
Okay. Wow. All right. Ṣé.
I don't know, Uncle. Báwo lẹni ẹ ṣe jẹ́ sí yín?
Bí àbúrò mi náà ni wọ́n kò ń ṣàbúrò mi, olóore mi ni.
Oh, okay. Èmi á get back sí yín títí next week. Màá fi ṣiṣẹ́ ṣe.
Ẹ mọ̀ kéèyàn tí ó ti ṣe ṣe nìyẹn. Ọ̀rọ̀ ilẹ̀ táwa sọ ńkọ́?
Ah, Uncle, ọwọ́ yín ló kù sí now. I've been waiting for you láti sọ nǹkan láti jọ́ yẹn, ẹ̀ sọ anything. Ah, Uncle, ẹ̀yin náà mo dúró de láti jọ́ bí kẹ́ ẹ sọ̀rọ̀. You've not said anything now. Ṣé bá ti ló yá ó yá ni?
Bí wọ́n ṣe ń dúró èmi náà dúró díẹ̀. Tó bá sọ fún mi pé kí n go ahead, I just need to go and see the surveyor.
Oh. Oh, please go ahead. Ẹ kàn sọ oye bills tí mo fẹ́ need àti san, then I'll pay off.
Bẹ́ẹ̀ ni sà. Ó ẹ ṣé gan sọ, Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Mo ti ready sà. Anytime tó bá ní kí n máa bọ̀, mo ṣe tán. Ah, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi kí àǹtí.
Ẹbí mi náà kí wọn.
Ẹ sà, ẹ jọ, ẹ hold on, mọ́mì fẹ́ kí n ẹ hold on. Àwọn tí wọ́n sọ fún yín pé wọ́n pàdé mi tí wọ́n help tó fún mi ní káàdì wọn pé àwọn wá bá mi Ti sẹ́ wọ́n ní sẹ́ ti wà lẹ́kì máa bọ̀.
Hello sir. Ẹ ṣé àdúpẹ́ sà o. Inú mi dùn, ayọ̀ mi kún, ẹ ṣé o. Ẹ wo gbogbo nǹkan tó ti dánú ọ̀rọ̀ yìí kò ní bàjẹ́. Ẹ wo èmi náà màá díjọ́ wá, màá wá kí yín. Ẹ jẹ́ ń wá, ẹ jẹ́ ń wá, ẹ jẹ́ ń wá. Ẹ ṣé mo dúpẹ́ o. Ó tọpẹ́, ó tọpẹ́. Àǹtí ẹ bá ẹ jẹ́ kèmí náà kàǹtì. Ẹ̀yin kò ẹ ó ní ìdí. Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́ o. Èmi náà wá kí yín o ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ ṣé, ẹ ṣé o. Yes sir, yes sir, ó dà ọ̀ sir.
Ó ti kọ́ ti. Mọ́mì, mọ́mì, mo dúpẹ́, mo sórí rẹ̀. Iṣẹ́ ti wà lẹ̀. Iṣẹ́ ti bọ́ sí.
Ọlọ́run ẹ ṣé o.
Àṣé tí ẹ̀ máa ń gbàdúrà títí tí ò bá dákẹ́, bó pẹ́ títí àdúrà máa ń gbà. Mo dúpẹ́ Ọlọ́run.
Kó sọ fún àdúrà gbà. Èyí tó fi máa kájọ sínú ilé, tó máa káṣùn, tó máa káṣùn. Ṣòtàn, ṣòtàn. Ọlọ́run, mo mà dúpẹ́ tó máa farapamọ́ jẹ mí níyà. Ọlọ́run ó mà ṣe o. Báwo wà ní báyìí? Ìgbà wo náà ni o wá bẹ̀rẹ̀?
Wọ́n ló ti yá báyìí, wọ́n ní tí ẹ máa fẹ́ máa gbéra bọ̀ ní àárọ̀ ọ̀la, iṣẹ́ ti wà ńlẹ̀.
Ẹ ó yà, aṣọ ẹ̀ ń kọ́, kó wá síta jẹ́ ń bẹ́ẹ̀ fọ́.
Ẹ túmọ̀ nǹkan kan, wọ́n ní tí n bá fẹ́ kó nǹkan kan dání, gbogbo nǹkan tí mo ní pátápátá àwọn abá mi gẹ̀ẹ́tì.
Wọ́n á fún ẹ.
Ọlọ́run bá ń bọ̀.
Ọlọ́run dúpẹ́. Ó wá mú nǹkan tó kù báyìí. Wàá wá lọ pé Ọmọlọ́lá ìyàwó ẹ, wàá fi tó létí o. Ṣé o mọ̀ yìí pé ọmọ yẹn ó dúró tiẹ̀ nígbà tí ò sí nǹkan kan, nígbà tí nǹkan wá bẹ̀rẹ̀ sí dé nìsín, kò ní dá kó o má fi tó létí o. Ṣó ti yẹ kó yá lọ́ba kó yá ṣàlàyé fún o.
Bẹ́ẹ̀ ni mo ti gbọ́.
Àdúrà
Mi ò mọ bí mo ṣe máa sùn lálẹ́ yìí, kò tí ì yé mi bí mo ṣe máa sùn.
Ó dáa, kí ló máa jẹ, kí ló máa jẹ? Torí tí wọn kò máa jí lọ lọ́la ni.
Mo ti yó.
Ẹ wá lọ fọ jẹ́ n bẹ́ẹ̀ fọṣọ ẹ̀ káṣọ ẹ̀ wá.
Irọ́ irọ́ ló máa ṣe Máa ṣe nǹkan mi.
nǹkan.
Ah, mọ́mí.
Nǹkan tó ń sọ lórí fóònù kò yé mi o, kò yé mi o.
Ọmọlọ́lá, síbí mi àti ẹ sọ̀rọ̀ lórí aago jẹ́ kí n mọ̀ pé káríra wọn náà wọn kó lè yé ẹ dáadáa. Kí ló tó wá ń sọ ń sìn pé kò tún yé ẹ mọ́?
So ó wá lọ sẹ́kọ̀ọ́ sọ wá fèmí nìkan sílẹ̀. Èmi dé gbogbo wọn tó bá lọ sẹ́kọ̀ọ́ yẹn, wọ́n má dadé kò dèrè ni. Ìwé kò lọ dadé kò dèrè, wọ́n wá gbàgbé mi sínú ìlú bíbá, wá fèmí nìkan sílẹ̀.
Ọmọlọ́lá, ìfẹ́ mi àti ẹ níbi tó dé yìí, so lérò pé ẹnìkan lè dàní èmi àti ẹrú sa? Dúró, èèyàn kan wà tó lè gbà kánbó lọ́wọ́ mú? Ṣé èèyàn kan wà tó lè gba àkàtà lọ́wọ́ akitì? Bóyá o mọ̀ pé ikú ló ń bá sọ lọ́rùn ìwúre sá. Ẹni tó bá máa yà mí àti ẹ̀wọ̀n àti ìbí tó bá tẹ̀ wá bí sáyé, tó bá délé ayé, tó bá dásìkò tó fẹ́ gbé gbèsè tó fẹ́ gbé yẹn, á jẹ́ pé jẹ́yìn ló máa jẹ́ Ọlọ́run pé kò sí nǹkan kan tó lè yà èmi àti ẹ̀, torí pé kí ni ìfẹ́ èmi àti ẹ̀, ìfẹ́ àtọ̀run wà ní. Mi ò fẹ́ kó ronú nǹkan tó ń ro yẹn o. Nǹkan tí mo fẹ́ lọ ṣe ó yí ẹ o. Ó mọ̀ pé ẹnikẹ́ni tó bá kàwé títí títí nọ́màtì tó bá parí ẹ̀kọ́, dandan ni kó ríṣẹ́ gidi ṣe. Ìyẹn ní èrè ẹ̀kọ́ tó lọ kọ́. Nígbà táwa wá sí títí títí tí tá a ríṣẹ́, rántí gbogbo itú tí wọ́n náà pa fún mi nípasẹ̀ kémi náà lè ríṣẹ́, tọ́lọ́run ò dẹ̀ gbà tí aláàánú wá dìde láti ibi tí a ò lérò. Ṣé ká wá sọ fún Ọlọ́run pé nǹkan tó ṣe ò dáa ni? Sọ fún mi.
Mo ti gbọ́ nǹkan tó sọ, but èmi sì máa dúró lórí wípé kó má dà mí o, má dà mí o. Rántí bó ṣe fi mí sílẹ̀ o, rántí bó ṣe fi mí sílẹ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run àfiwọ́ o. Má kọjú mi sórí alẹ́ o.
Ọmọlọ́lá, ó ṣe fọkàn rẹ̀ balẹ̀. Ó rò pé kò tí mò ń lọ tí ò bá jẹ́ ti sẹ́ kó dùn mímì náà láti fi ẹ́ sílẹ̀ nígbà kankan. Bóyá o mọ̀ pé tí n bá dé kò lónìí kó tó tọ̀sẹ̀ kan báyìí, mi ì ní gbádùn mọ́ àfi tí n bá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Mo wá fi ń dẹ́ ẹ lójú pé ìgbàkigbà tí n bá ti settle down, mo láti wá sílùú máa mú ìyàwó mi ló bá tán. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣùgbọ́n.
Kò sí wàhálà.
Kò sí àyà mi.
Ohun tó fi fọkàn mi balẹ̀ yìí, mo ti gbọ́. Ọlọ́run á jẹ́ kó kéré òkè délé. Gbogbo nǹkan tó bá bọ̀ lọ gbogbo ẹ̀ pátápátá máa yọrí sí rere lágbára Ọlọ́run.
Ọkàn mi ti wá balẹ̀ báyìí níwọ̀n ìgbà tí olólùfẹ́ mi ti ṣàdúrà fún mi. Ó ti túmọ̀ pé níbi tí mò ń lọ dandan ni kí n bá ojú Ọlọ́run pàdé. Sí mo wá lè wá lọ, torí pé o mọ̀ pé Àárọ̀ ọ̀la ni màá jí lọ. Ó dẹ̀ láwọn kan tí mo láti get kí n tó lọ.
Ah. So ó mean pé mi ò ní rí etí tó máa fi lọ. Ah, no, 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 no. Don't do that. Ah, no. Ah.
Ọmọlọ́lá. Ẹ ìwọ náà fẹ́ kan sọ fún mi pé tí máa ń lọ lọ́la, ìwọ náà ò ní sìn mí dé di mọ́tò.
Ah, tó bá ti yégun ti yọrẹ o, bó jẹ́ kí lọ kẹ́rù mi máa lọ kó 1 2 máa lọ kó pàápàá ń sìn àjọ máa lọ.
Bébí máa rí, ìwọ ló máa sìn mí débi tí màá ti wọ mọ́tò. Màá sì bye bye sí ẹ kí tó padà.
Better. Better. Okay, jẹ́ kí n sìn ẹ́.
All right.
Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o, kọ́ mi bí a ti ń lò gbà.
Uncle Fẹ́mi, mo ní kí n introduce àwọn ará mi sí yín. Ìyàwó mi ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀. Àbúrò ìyàwó mi ní Becky.
Ẹ kú jókòó sá.
Ẹ ṣé gan ma.
Mi ò dẹ̀ fẹ́ kẹ́rú bá ṣe mọ́ra, ibìkan lèèyàn bá ti ń pàdé àti di ẹbí nìyẹn. So you can walk up to me anytime. Your family.
Okay, sir.
Uncle Fẹ́mi, ṣé wàá okay ṣá?
Mo wà pa ma.
Ẹ feel at home o, ilé nílé yín o, ṣó ti yé yín báyìí? N tiẹ̀ ti rí lára yín pé onísùúrù ènìyàn ni yín àti tún pé oníwà jẹ́jẹ́ ni yín. Àwa tẹ̀dẹ̀ rí iná àlápọ̀n o, oníwà jẹ́jẹ́ làwa náà, onísùúrù èèyàn ni wá. Àmọ́ ṣá o, àìbá wa mọ̀, ó lè níbi tá a fì sí nídìí kan àbí ìdí kejì, pàápàá jùlọ àbúrò mi Becky. Tá bá rí ibi tó gbà ṣẹ̀yìn lọ́nà kan àbọ́nà kejì, àbá wa fúnra wa la bá ṣẹ̀yìn, ẹ pè wá ṣàkíyèsí, á ṣàtúnṣe, ìrẹ́pọ̀ á dẹ̀ máa continue lọ́bẹ̀. Ṣé ti gbọ́ kẹ́ feel at home, ilé nílé yín o, á ti dẹbí nìyẹn o.
Mo ti gbọ́ ma.
Once again, welcome to our house.
Thank you.
Uncle Fẹ́mi, kí wàá ní ká prepare fún yín báyìí?
Ah, anything tó bá wà náà ni.
Okay, sir. Uncle, ṣé rice wà okay?
Rice wa okay àbí? Ṣé rice wa okay?
Ó wà okay, sir.
Yeah, rice wa okay.
Ẹ feel at home ṣe lọ.
So,
Ẹ jẹ́ kí èmi náà tètè lọ join yín so that a lè
ibi táwa ti ń dọ́gbọ́n jayé kékeré nìyẹn o.
Ah, ẹ sà, ibi ò ń ṣe kékeré o, ó tóbi púpọ̀.
Alright. Ẹ feel at home.
Femi, it's so nice meeting you in person today. Uncle has said a whole lot about you. One, mo fẹ́ kí o fọkàn balẹ̀. Mo ti submit CV ẹ sí company tí mi ń ṣiṣẹ́ and I know by the special grace of God pé gbogbo ẹ máa work out. But there's going to be an interview on Monday. So mo fẹ́ kó wá dress properly and be at your best. Huh? Kò sí nǹkan tí uncle gbà tí lọ́wọ́ mi náà. So I'll definitely work on it.
Ẹ ṣé ma, Ọlọ́run á tún ilé àtọ̀nà àtẹ̀yìn náà ṣe. Pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run, ọmọ tí yín náà rárá nù. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ uncle, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ àǹtí, ẹ mo tún kí ẹ̀yin náà pé ẹ kú wàhálà mi ní gbogbo ìgbà. Ọlọ́run á tún tiyín náà ṣe.
Ọlọ́run lọlọ́pẹ́ Uncle Fẹ́mi, gbogbo ẹlẹ́yin náà ti gbọ́ yẹn o. Ọlọ́run á gbà fún yín o. Àdáwọ́lé yín nílé iṣẹ́ náà á yọrí sí dáadáa o. Ẹ̀ẹ́dẹ̀ ní bólórí burúkú dòwò pọ̀. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Ìyá ọkọ mi, ẹ ṣé o. Mo rọ́pẹ́ dá fẹ́yìn náà.
Yọlá, ìwọ máa tún dúpẹ́ lẹ́ẹ̀ once again. O ṣé gan. O mọ̀ pé o máa ṣe fún mi, o dẹ̀ ti ṣe. Thank you very much. Mo mọ̀ pé òun náà wà ní disappointed.
Oh, yes, I can see that. I see him as a very responsible man and that he's ready to explore and deliver. Yes. No problem.
Olúwafẹ́mi, ta ń lówó?
Mọ́mí, ẹ̀yin lẹ lówó.
Èmi kọ́ mo ní.
Owó yín lówó yìí.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Níbo mo ti rí?
Ah, ọmọ yín ló kó wá fún yín.
Èló lélẹ̀?
₦100,000 ni.
100
Thousand naira.
Èmi mo ní.
Bẹ́ẹ̀ni. Mọ́mí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Oore tí karahun ṣe fún gbé kó máa kéré mà, torí tí ò bá sọ láì karahun, ìhòòhò ni gbé ò bá wà. Àbí ti gbàgbé ìjọ́ tọ̀kẹ́rẹ́ pé bí sùn, ìjọ́ tọ̀kẹ́rẹ́ pé bí jí? Àbẹ́ ti gbàgbé ìríjẹ ọ̀kẹ́rẹ́ níjọ́ àìríjẹ ọ̀kẹ́rẹ́, níjọ́ tí ò sí tẹ máa mú onú gbànú, tẹ máa tó pọ̀ pé ilé ìwé Olúwafẹ́mi ò máa gbọ́dọ̀ dúró títí tí mo fi parí ẹ̀kọ́ mi. Mo wá parí ẹ̀kọ́ náà tán, mo wá ríṣẹ́ gidi. Wọ́n wá kọ́kọ́ sanwó oṣù fún mi. Màá wá mówó náà, màá wá ná, kò possible. Ìyá mi ló ní owó náà. Ìdí tí mo fi kówó yẹn wá fún yín nìyẹn.
Olúwafẹ́mi.
Má.
Tí n bá ní sọ̀rọ̀, omi ẹkún ni ó jáde lójú mi. Èmi nìkan tán, 100,000.
Mummy, kò tán síbẹ̀ o. Ṣẹ̀rí lè tí mo ṣe fún yín, tó bá tún yá tí mo bá tún gba owó mi, mi ò ní fọwọ́ kan máa tún kó wá fún yín.
Ọlọ́run, ọkọ mi.
Má.
Bóyá kúnlẹ̀ kí n gbàdúrà fún ẹ. Kúnlẹ̀ kí n gbàdúrà fún ẹ. Èmi nìkan tán. Ọkọ mi, kí ni kí n wí, kí ni kí n sọ àdúgbò eléyìí tán? Ojú ò ní tì ẹ́. Ibi tó ti dánú ọ̀rọ̀ kò ní dìbàjẹ́. Olúwafẹ́mi, Ọlọ́run á fẹ́ ayé, á fẹ́ ọ̀run, á fẹ́ ẹ. Tó fi mọ ọmọ aráyé, ayé ò ní mú kúrò.
Olúwafẹ́mi.
Yes dear.
Ẹ̀kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ọ̀pọ̀ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàrin èmi àti ẹ̀ tá à ń sọ látijọ́ yìí náà ni o. Ìgbà wo gangan ló fẹ́ wá mú mi lọ sí Èkó tèmi àti ẹ̀ máa jọ máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó? Ó ti ń pẹ́ jù.
Ọmọlọ́lá, ẹni tí yẹn ń bọ̀ àgbéyàwó wa bá kó má kí n garùn. Ó yẹ kó mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ. Ok, kọ́kọ́ fi nǹkan kan kó fi dá ẹ lójú. Kí n tó lọ láti lùmbí lọ sẹ́kọ̀ọ́, mo promise ẹ pé kò sí iṣẹ́ tí mo lè máa ṣe láàárín 2 weeks, màmá wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Jọ láti gbà yẹn sìn tí mo pàjẹ́ mi ò wálé. Ìyẹn ló yẹ kó fi judge mi. Èmi gangan ti need láti fẹ́ kó máa gbé pẹ̀lú mi. Ó kàn láwọn kankan tí mo láti tidy up so that kò ní lè ṣe fọkọ. Sọ rántí pé mo ṣe wà lẹ́kọ̀ọ́ láti jọ́ yìí, mi ò tí ì dálé tèmi ní. Àwọn tó help mi náà mo sì ń gbé pẹ̀lú. So wá dáa kí wọ́n á tún gbéyàwó láti ìlú kí n tún wá gbé wá sọ́dọ̀ wọn kájọ máa gbé pọ̀. Àmọ́ tí bá ti get apartment ọ̀rọ̀ tèmi, máa mú ìyàwó mi wá, á dẹ̀ jọ máa gbé pọ̀. Nǹkan tó ń dá mi dúró nìyẹn.
Olúwafẹ́mi, ṣé o mọ̀ pé kò easy? Kò rọrùn o. Ẹni tí yàn rí lójoojúmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tí yàn rí lẹ́ẹ̀kan lọ́sẹ̀ méjì, lẹ́ẹ̀mejì lóṣù. Ah, Olúwafẹ́mi, kò easy o. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ikọ́ tí yàn bá fi sílẹ̀ báyìí ní ẹnu ewúrẹ́ ń tó. Ah!
Oh, Ọmọlọ́lá, èmi náà mọ̀ pé kò easy, but ó mọ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run. Ó dá o, kò síbi tí mò ń lọ. Ẹni ewúrẹ́ kankan ò dẹ̀ lè tó èmi. Nǹkan tí mo sọ ni mo máa dúró lé lórí. Fọkàn rẹ balẹ̀. Sọmọ nǹkan, màá tó wá sílùú láìpẹ́ yìí tí màá ti ṣetán. Màá kàn wà máa ní Ọmọlọ́lá o. Ọ̀la tí mo bá ń lọ, àjọ ń lọ ni. Màá fi ṣe surprise fún ẹ. Adéjọ máa lọ, Adé mú ìyàwó mi sọ́dọ̀. Ló bá dẹ̀ tán.
Kò sí wàhálà. Tó yẹ kí bó ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run á fún ẹ ṣe.
Okay.
Kò sí problem. Kí wàá ló fẹ́ jẹ ńsìn?
Kílẹ̀ ní nílé.
Anything tó bá fẹ́ jẹ máa lọ prepare.
No. Nǹkan tẹ́ bá nílé ni kò jẹ́ kí n mọ̀ tó máa tẹ́ ẹ lọ́rùn tó dẹ̀ máa tẹ́ màmá mi lọ́rùn tí mi náà dẹ̀ máa wà okay.
Okay, excuse me.
All right.
Ẹ̀yin guys, I'm really, really disappointed in all of you. Ah, kí ló dé? This is not the first, nor the second, nor the third time tí máa pè yín lórí owó tá à ń wá yìí. Ah ah, ṣé owó máa dédé rìn láti inú báǹkì ni? Ṣé bẹ́ẹ̀ nìkan ló lọ forge signature? So who amongst us? Ẹ sọ̀rọ̀ now.
Miss Mojekodun.
Yes.
Meeting tẹ́ pé yìí kò yẹ kí mi wà níbí báyìí rárá.
Ìtumọ̀ wọn, please.
Just ordinary storekeeper ni mí. Kí ni ti tèmi pẹ̀lú wọn gbowó wọn gbowó?
Báwo ni o ṣe ní kàn ẹ́? But you work here. Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ níbí báyìí, ó kàn ẹ́ náà ni. I would say, Mr. Mike Williams is really, really angry with us. Ó ní ká lọ wá owó òun.
Ẹ wo, gbogbo wa la mọ̀ pé Miss Tina ló máa ń kó lọ báǹkì o. Ohun rẹ̀ wà níbí báyìí, ẹ jẹ́ ká bí ẹ jọ. Bẹ́ẹ̀ ni.
Tina, speak. Wọ́n ló máa lọ gbowó all the time.
Kí lẹ̀ ń sọ? Ṣé ní nìkan náà ti ń rán mi lọ báǹkì ni? Àbí èyí náà ti ń issue check fún mi? Ah ah, mi like nǹkan tẹ́ sọ yẹn o.
Mrs. Májẹ̀kódùn mi, ẹ jẹ́ ká tẹra wa nú dáadáa. Ọ̀rọ̀ yìí a kò lè máa rò bí ẹ ó máa kéré ni, kó má lọ dín kó máa dín ńlá o.
Hey, ó ga o. Me, I'm sick and tired of all this o. Ó ti sú mi. Salary tí mo rí gbà bí báyìí, I'm okay with it. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹni tó bá mú òun wa, ẹ jẹ́ kó jẹ́wọ́. Ẹ jẹ́ kó jẹ́wọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ẹ ṣe jẹ́ ká máa kóra wa lọ sídìí ògùn.
Ó jà.
As the manager will follow you, bó lẹ fẹ́ lọ.
Bàbá tó ń bẹ ní mo di musan kékeré awo ni wọ́n porúkọ ẹ̀. Ẹ jẹ́ àkúra wa lọ́ka lọ mú.
Ó já, ó bẹ́tà, ó bẹ́tà, ẹ jẹ́ àlọ́.
Sister Ọmọlọ́lá, mo lérò pé mọ́mì ti ṣàlàyé fún yín ìdí tẹ́ ẹ ṣe wá síbí.
No, wọ́n kàn ní kí wá rí yín ni o. Wọn ò sọ anything fún mi.
Ok, wọ́n ní ká wá ṣe general check-up fún yín ni, most especially PT.
PT.
Àbí ṣé ẹ notice anything? Ṣé kankan ò wrong pẹ̀lú yín ṣá?
Ìkan tí mo complain fún mọ́mì ni wípé these days mo máa ń feel dizzy, pé kí n weak, kí n má wà active like before. Nǹkan tí mo complain fún wọn nìyẹn, wọ́n dẹ̀ ní kí n wá rí yín.
Ok, medically, àwa ò lè decide nísìn nǹkan tó ń ṣe yín gangan, but àwa máa run general check fún yín. So anything tá a bá ti get nínú outcome yẹn, a máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ máa pe nurse nísìn kan mú yín lọ sí lab kó lọ check yín.
Okay.
Nurse Títí.
Yes, sir.
Jọ, wàá bá mi mú wọn lọ sí lab.
Okay, sir.
Kẹ́ ṣe general check up fún wọn.
Okay, sir.
Run the whole test tẹ́ bá lè run. Jẹ́ kí n mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí.
No problem, sir.
Ẹ pẹ̀lẹ́. Mọ́mí, result test tí a ṣe fún Ọmọlọ́lá lélẹ̀. Mo ní kí n mú wá fún yín. So, ẹ̀yin náà lẹ ní pé tí wọ́n bá ti ṣe test fún Ọmọlọ́lá tán, kí n make sure pé ẹ̀yin ni mo mú result yẹn wá fún. So mo dẹ̀ wò pé kí n tó lọ sí estate mi kí n tètè mú wá fún yín. Gẹ́gẹ́ bí àyẹ̀wò wa, a rí wípé Ọmọlọ́lá ti wà 8 weeks gone.
Ẹ́, Ọmọlọ́lá lóyún.
So medically, àwa máa advice yín kí ẹ bá a mójútó dáadáa. Kò need láti máa ṣiṣẹ́ bí iṣẹ́ wàhálà mọ́ báyìí torí pé ó léwu mà. Torí nígbà tá a check, a rí pé kíní yẹn ò dúró normal bó ṣe yẹ kó wà. So ẹ ní láti bá a take care gan. Kò gbọdọ̀ máa ṣe wàhálà jù. Èyí tó bá ti le jù kí lọ kò gbọdọ̀ máa ṣe máa jọ mà. Ó wà very important. Nígbà míì ẹ̀jẹ̀ lè máa yọ lára ẹ̀, ìgbà míì ó lè máa rómi. Oyún dẹ̀ ṣì wà lára ẹ̀. Ó dẹ̀ léwu gan. Ó lè padà lead sí fibroid.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
So ẹ jọ̀ọ́ mà, ẹ bá make sure pé ẹ take note.
Ẹ ṣé gan ni. Àǹtí ńkọ́?
Ah, ó wà okay. Ó yẹ kó ti délé báyìí anyway. Ó yẹ kó ti dé láti ibi iṣẹ́.
Ẹ bá mi kí wọn. Ẹni wọ́n ṣetán béèrè mi látijọ́ yìí.
Sí wàhálà.
Ẹ ṣé gan ni.
Okay, mọ́mì, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ máa pẹ́ o. Ẹ ṣé.
Hmm? No. Possible. Mommy, oyún. 2 months. How come?
Will you keep quiet? Ó bí mi pé bóyá o ò lóyún. Àbí mi ní kí n bi ẹ́ pé ẹ báwo ló ṣe jẹ́? Ẹ́ o ti lóyún.
Mommy, kò possible pé mo lóyún.
How?
There must be a mistake somewhere. Kò possible pé mo lóyún. Báwo ni mo ṣe máa lóyún tí mo dẹ̀ ṣe ń ṣe menstruation? Mo ṣe ní last month. Mo ṣe ní month yìí. Ẹ̀yin náà ẹ̀rọ ẹ̀ think ẹ̀.
Excuse me, ó dáa bẹ́ẹ̀. O ṣe òun ṣe menstruation àbí? Ìyẹn ò dífá pé ò lóyún o. Bẹ́ẹ̀ ni, dókítà jẹ́ kó yé mi wípé o lè máa ṣe menstruation yẹn kóyún dẹ̀ wà nú ẹ̀. Ó rí pé o ti yàtọ̀ ni. Wo flesh ẹ̀. Ṣé o ti rí pé o rí pé ara ẹ̀ ti yàtọ̀ ni? Ẹ ojú ẹ̀ ló ti yàtọ̀ yìí. Ẹ ẹyinjú ẹ̀ ló mọ́ lólóló yìí. O ti lóyún. Ṣé o rí nǹkan tí mo wá fẹ́ bi ẹ́ sí? Question tí mo fẹ́ bi ẹ́ léèrè ni pé ta ló ní oyún inú ẹ̀?
Mọ́mí, ẹ mẹ́yàn méjì pẹ̀lú mi. Fẹ́mi nìkan náà lè mọ̀ mọ́mí. Tó bá ti bá pọ́sù pé mo lóyún bẹ́ẹ̀ ṣe sọ, á jẹ́ pé Fẹ́mi náà ló ní.
Fẹ́mi ló lóyún. Fine. Tètè yá pé Fẹ́mi tó bá di àárọ̀ ọ̀la. Jẹ́ kí Fẹ́mi mọ̀ yìí pé o ti lóyún o. Tètè pé Fẹ́mi o kó tó late o. O ti gbọ́ kó o dẹ̀ sọ fún pé 2 months pregnancy ló wà nú ẹ̀ báyìí báyìí. Sọ fún pé o ti lóyún.
Kọ́ mi bí a ti ń wà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Ẹ̀hìn, ó better pé Fẹ́mi o.
Láyé kọ́ mi bí a ti ń lò gbà.
Bí a ti hùwà kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o, kọ́ mi bí a ti hùwà. Ìgbà mi kò sọ mí sí dáadáa.
Ẹ̀yin guys, ó kàn èmi náà. Ó kàn mí. Lẹ́tà tèmi náà lélẹ̀. In fact, Mr. Williams ò tiẹ̀ dúró láti gbọ́ anything látẹnu mi. Ó kàn fẹ́mi náà lẹ́tà ni, ó ní kí n máa lọ. I'm sacked. I'm dismissed.
Really?
Èmi believe pé ó dà pé Mr. Williams ti ń ya wèrè o, because tí Mr. Williams ò bá ya wèrè pẹ̀lú gbogbo effort tí yín ní company yìí, sọ ẹ̀kan tó fẹ́ yín ní sack letter.
Òyìnbó là máa pè. Òyìnbó là pè o. Goal ló ń gbọ́ wọn gbọ́ come. A ní nǹkan tá à ń sọ̀rọ̀ yìí, owó mà ní. I know that ní believe pé àwa dúdú báyìí, inú dúdú ni wá. So kò trust anybody.
Hey, Sister Biola, ṣé Mr. Williams ṣé ó mọ nǹkan tó ń ṣe ṣá? Hey, eléyìí ga o. Everybody, wọ́n dẹ̀ máa sack everybody.
So, kọ̀ọ̀kan òyìnbó mọ̀, ó ti ní ká máa lọ.
Ẹ wo, ẹ mọ nǹkan tẹ́mi feel o. Mo fi pé bóyá ká lọ bá, ká plead, ká bẹ̀ ẹ́, bóyá ó tiẹ̀ máa gbọ́.
Eh? Mr. Okewo, you want to disgrace yourself further? You want to disgrace yourself further, àbí? Ah, ṣé wọ́n ti fún wa lẹ́tà ni? Ó yẹ ká máa dúpẹ́ ní ká wọ́pọ̀ ọlọ́pàá fún wa ńkọ́.
Ẹ wo, jẹ́ ká ṣe gbà ká mú. Lé wa kúrò ní ibi iṣẹ́, kì í ṣe lé wa kúrò láyé náà.
Ẹ gbọ́, èmi tí mo ṣe marry nǹkan, báwo mo fẹ́ bọ́ ìyàwó mi?
Ah, Ọlọ́run á kọ́ ẹ bó ṣe máa bọ́, Ọlọ́run á provide fún ẹ. Anyway, èmi fẹ́ wọnú ọ́fíìsì mi. I have some things to pack.
Ẹ dúró náà, ṣé
Just like that. Oh, lálàá o, this is reality. Wọ́n ti lé wa kúrò níbi iṣẹ́. Sack letter ló dì mú yìí. Okay, èmi fẹ́ lọ pack ẹ̀rọ yẹn.
Gbé call ẹ̀ náà, gbé call ẹ̀. Ah, ló mọ ibi tó máa ń sọ fóònù sí. Hello dear.
Ọmọ rẹ báwo ni?
Mo wà òkè ọkọ mi, báwo níṣẹ́? Wo ọkọ mi, wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mọ́mì?
Kò sí nǹkan kan tó ṣe mọ́ mi. Èmi gangan nìkan ṣe o. Wo, mo ti fẹ́ ra kù.
Mo fẹ́ ra kù?
Bẹ́ẹ̀ ni.
But mo ṣẹ̀ṣẹ̀ kúrò ń lu o bá mi sọ nǹkan tó jọ báyìí náà.
Èmi náà mọ̀, mi ò mọ̀. Mọ́mì lọ rí bí mo ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n wá pe dókítà. Dókítà tó ní kí n lọ bá òun ló confirm pé mo ti lóyún. In fact gan-an ló ní kí n sọ fún ẹ pé anything tó bá sọ kí n jẹ́ káwọn mọ̀.
Ok, mo ti gbọ́. Ó mọ tó máa ṣẹlẹ̀, mo sì wà lẹ́nu iṣẹ́ báyìí. Bóyá tí máa close máa délé, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Kó pè mí padà.
Máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later tí n bá ti délé, mo sì wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́.
Pè mí padà bíi ti. Hello. Kí ni nǹkan tí kò lè sọ tó lóun tún fẹ́ pè mí padà? Kí ni? Ẹ́ kí ni kò lè sọ tó fẹ́ pè mí padà fún? Ẹ́.
Sẹ́yìn náà rí bẹ́ẹ̀ ṣe ń wò ìgbẹ́lẹ́ náà lèmi àtàwọn ẹlẹgbẹ́ mi tó kù ṣe ń wò nígbà tó òyìnbó dá wa ní sack letter. Ó ní òun ò fẹ́ wá ń bẹ́ ká máa lọ.
Òyìnbó yìí yóò máa gbà fún un. Ṣé orí bíbẹ́ wà ní oògùn orí fífọ́ ni? Nígbà tí owó sọnù, wọ́n á jẹ́ trace ẹ̀, wọ́n á mẹ́ni tó gbó, wọ́n á mẹ́ni tó yẹ káwọn sàkàtà, wọ́n tó yẹ káwọn filẹ̀.
Ẹ wo uncle, èmi ò blame òyìnbó o, because èmi gan tí mo máa wà ní ọ́fíìsì 24/7, mo try àti trace ẹ̀, mi ò rí trace o. Àìmọye meeting ni mo pè tí mo ṣáà ń try àti lọ́ wọn nífun bẹ́ẹ̀ nìkan ṣáà máa jẹ́wọ́ tí wọ́n ò jẹ́wọ́. So I don't blame him o. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ah, ọ̀rọ̀ owó ni o. And right now, mo kàn ní kí wọ́n á fi tó yín létí ni.
Ìyá ọkọ mi, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣé Uncle Fẹ́mi ò involve ṣá?
Oh, no, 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 no. Fẹ́mi wà involved. Ẹ mọ̀ pé àwọn matter ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ kí Fẹ́mi tó join company wa. So gbogbo àwọn tó wọlé wá bá wa lẹ́nu gbogbo sùúrùtù tá à ń fà yẹn, ọ̀gá yọ̀ǹda gbogbo wọn. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ wo, uncle, gbogbo yín, mo ní kí wọ́n sọ wípé mi lọ sí UK ni o, mo fẹ́ lọ bá boss mi. Ah, yes.
Why?
Ṣé ẹ ti bá wa ṣeré tán náà nìyẹn?
Oh, ẹ wo sis, ẹ jẹ́ kí n máa lọ.
Ṣé fẹ́ fi wálẹ̀ ni?
Ah, ah, abeg, I never old reach. Jẹ́ kí n náà lọ start family tèmi. Ah.
A máa miss ẹ ni.
Yeah, èmi náà máa miss ẹ. Ah, nígbà tí mo tẹ̀ sọ fún Bọ̀sún gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ní ṣe bóun sọ fún mi tẹ́lẹ̀ pé kí mi máa bọ̀. So right now, I want to go and meet my bobo. Alright, next time tó bá máa rí mi, èmi àti mini me ló máa rí. My mini me.
Ìyá baby.
Uncle.
Ìyá baby.
Yes, uncle.
Ṣé kò yẹ kí Bọ̀sùn pè wá kó bá a sọ nǹkan kan ni? Àbúkọ̀ máa dédé wá gbé ẹ lọ́wọ́ abẹ́ yẹn ni.
Uncle, ẹ lè jẹ́ kó sọ wípé kidnapper ni Bọ̀sún. No, ẹ wo ṣe right now mo kàn fẹ́ kọ́kọ́ lọ ná kí n lọ relax brain mi. Ẹ mọ̀ gbogbo ìgbà is always work, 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 work. Kí n kọ́kọ́ lọ cool off ná. Then after that, Bọ̀sún náà ọmọ Yorùbá gidi ni náà, ó ń gbọ́ ní gbé mi láwìn. Èmi náà dẹ̀ kí n ṣèyàwó sàrà. Gbogbo nǹkan tó bá yẹ kó ṣe ló máa wá ṣe. Àbí báwo lẹ ṣe fẹ́ sí? Ẹja mélòó lẹ fẹ́?
Ó máa gbọ́ ó máa mọ òyìnbó sí.
Kò gbé call àbí kí ló sọ?
Kò gbé e. Ṣé kí tún tẹ́ ẹ lójú ẹ? Kò gbé e. Ṣé ló tún keep me busy? Ìmọ̀ nǹkan tí mo fẹ́
Ṣé kò kí ń ṣe Fẹ́mi tẹ̀mí mọ̀? Olówó orí ti ẹnìkan ṣoṣo. Tẹ̀jọ́ ń tẹ̀léra yín kiri ṣóṣòṣò.
Òun ni.
Ni wọ́n pè tí ò gbé kọ̀.
Òun ni o.
Ẹ á ti wá tó how many days tó ti ń pè tí ò ti gbé kọ̀ báyìí?
Ó ti wo bí 4 days báyìí. But èmi fi pé bí ó busy. Pé ibi tó ti ń ṣiṣẹ́ pé wọn ò gbà láyè kó di fóònù, kó receive call àbí kó make call.
Ọ̀rẹ́ mi, má má jẹ́ kí n pè ẹ́ lọ́dẹ̀. Ó busy, ọkùnrin màlá pé ó busy fún 4 days kò gbé kọ̀ ẹ́. Ṣé o mọ̀ pé kò ló wà? Obìnrin pọ̀ lẹ́kọ̀ọ́ tó bá ìgbọ́ o. Wọ́n máa gbọ́ ọkọ ọmọ ẹ lọ́wọ́, ojúmọ̀ ò máa ṣe gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́. Mo ń sọ fún ẹ o. Ọlọ́mọ ayọ̀ kò bímọ tí ò ní bàbá. Kò ṣáà jókòó síbẹ̀ kó máa tà kan.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́, mi ò ní bímọ tí ò ní bàbá láyé mi, mi ò ní bí ọmọ àlè láyé mi, láyé mi kan tí mo wáyé mi ò ní kan tí mo wá, kí ni mo fẹ́ ṣe?
Èmi ò ṣe pè fún ẹ. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ fún ẹ. Ṣé mọ́mísì ti mọ̀?
Mọ́mísí ní tí bá ti pè é pé kí n fáwọn ní reply. Ẹnu wọn mo fẹ́ fi sọ fún wọn pé mò ń pè láti bí 4 days kò gbé call mi. Báwo mo ṣe fẹ́ sọ fún wọn?
Àbí sọ́dẹ̀ lélẹ̀ ni? Wọ́n ní kò wá àwọn yín reply yín. Ò dẹ̀ jókòó síbi ò tí mo reply tí wà fún wọn. Pé wọ́n kó sọ fún wọn. O ti pé o kò gbé kọ́ o. Ṣé o mọ mọ́mísí ẹ̀? Ṣé o mọ ìyá ẹ̀? Ṣé ìyá ẹ̀ wà ń lu yìí?
Ó ní.
Kò lè pé mọ́mísí kẹ̀dẹ̀jọ́ lọ bẹ̀ kẹ́ lọ bá ìyá ẹ̀ kẹ́ ẹ sọ fún wọn tí ìyá ẹ̀ bá dẹ̀ ń ṣe bí ẹni tó rí ẹ̀ yí kẹ́ ẹ dá gbogbo ẹrú fún wọn. Mi ò ráyè tó tó yẹn ti tèmi.
Tóyìn, ó tẹ̀ fi ìpín yẹn ò ní fa wàhálà.
Wàhálà òṣìwò? Ìjókòó tó jókòó síbi gan ó tó wàhálà fún ilé ayé ẹ láì tiẹ̀ tí ì ṣe kankan kó jókòó bí eléyìí, wàhálà gan nìyẹn láyé ẹ. Ó jókòó ní ṣe kò ní àánú ẹ ṣe mí, àánú ẹ ṣe mí. Máa dúró síbẹ̀ kó máa ké ṣọgbọ́n máa sunkún ẹlẹ́yà kiri. Àánú ẹ ṣe mí. Èmi mà ti lọ sí tèmi, mi ò mà ráyè. Next thing tí mo fẹ́ gbọ́ nípa ẹ ti lọ bẹ̀ kẹ́ ẹ ti lọ dá gbogbo ẹ̀rú fún wọn.
Fẹ́mi, ilé yìí pọ̀ o. Gbogbo everywhere bó ṣe tóbi, mi ìmọ̀ kó tóbi tó yìí.
Ó tóbi o, ó yà mí náà lẹ́nu.
Ṣèwádìí nǹkan tí mò ń sọ pé ó dáa kí èèyàn máa ṣe dáadáa. Tí ó bá ṣe pé bí wọn náà ṣe wà tọwọ́ ẹ mọ́. Báwo ni èèyàn ṣe máa gbé adúrú ilé fún èèyàn tí ò bá lóòótọ́? Mo fi máa ń sọ pé báyìí ni ká máa ṣe. You understand? But ẹni gangan ló yẹ ká máa pè lólóore o.
Mr. Mike, ọ̀rọ̀ wọn yà mí lẹ́nu. A nígbà tó ń pè mí lójijì pé àwọn fẹ́ relocate sí UK, pé company àwọn táwọn ń ṣe lọ́wọ́, àwọn ti parí ẹ̀, àwọn fẹ́ lọ open ẹ̀, pé àwọn dẹ̀ ń wá olótìtọ́ èèyàn táwọn lè hand over company tó wà ní Nàìjíríà lé lọ́wọ́. Wọ́n ti sọ fún mi like 2 weeks tẹ́lẹ̀, àfi bọ́n ṣe pè mí lójijì ni. Tọ́ dẹ̀ approve gbogbo company yẹn lé mi lọ́wọ́, wọ́n dẹ̀ pé gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀ pátápátá wípé ọ̀gá yín ní lásìkò táwa yìí o. Ó yà mí lẹ́nu o. Wọ́n bá jẹ́ kí n mọ̀ pé mo láti rí àwọn ní alẹ́ ọjọ́ yẹn. Nígbà tí màá tún dé ibi ìlálẹ̀, wọ́n bá fún mi ní gbogbo key gbogbo inú ilé yìí. Wọ́n ti pack ẹrù, wọ́n ti ṣe everything. Wọ́n bá fún mi ní key inú ilé yìí pé ilé yìí ti di ilé mi. Ó ní nítorí pé kí ni ẹni tó máa manage company àwọn ó láti wà okay, ó dẹ̀ láti ní good apartment. Bó ṣe ní ilé yìí bó ṣe tó ó ti di tèmi. Mo ń wò wọ́n báyìí ni mi ò lè sọ̀rọ̀. Àfi bẹ́ẹ̀ ni pé mò ń lálàá o.
Láì ṣe pé wọ́n nìkan ló wà nínú company yẹn. Àwọn tó bá ń bẹ̀, tó bá ń bẹ̀, tó bá ń bẹ̀, tó bá ń bẹ̀. Well, nǹkan tó fi dá kéèyàn lóòótọ́ nìyẹn. Ọmọ kí ó máa ń sọ Ẹni tó bá ṣe báyìí á jèrè ẹ̀, ẹni tó bá ṣe báyìí á jèrè ẹ̀. Ìwọ náà máa wò ládùúgbò àyín tẹ̀ wá ní company yẹn, tó wá jẹ́ pé ìwọ ló wù tó ṣe kínní fún wẹ́, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn oṣù tó ṣe wá wọlé tó ẹ̀ wáyìí, ìyàwó ló kù o, ìyàwó tuntun ló kù báyìí o.
Ìyàwó, I know, but mo mọ̀ pé very soon Ọlọ́run máa jogún yẹn. Ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin ni máa dúpẹ́ fún jù o, torí tí ò bá sí karahun kò lè sí gbìn o. Nítorí karahun ló dáàbò bò gbìn nígbín fi ń rìn fandafanda fanda káàkiri ní ò jẹ́ kó wáyé tó. Ẹ̀yin ni kí n dúpẹ́ fún jùlọ. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo bí tẹ́ ẹ ṣe wídí tẹ́ ẹ ṣe gbèdé, ọmọ aráyò ní kí dànù.
A ní nǹkan kan a máa dalẹ̀ mú nínú.
Ẹ jẹ́ àwọn ìyẹn ló kéré jù ìjọba fún bẹ́ẹ̀ àti àyẹ̀wò gbogbo ẹ̀ fò síbẹ̀ ni.
Ọmọlọ́lá, ọkọ mi, ṣé tòótọ́ ló lóyún?
Bẹ́ẹ̀ ni mọ́mì, mo ti lóyún oṣù 2 fún Fẹ́mi. Kódà gan-an mi ò fẹ́ sọ fún yín. Àmọ́ nígbà tí mo ti ń pè lọ́jọ́ mẹ́ta yìí tí ò ti gbé kọ́ mi, ọ̀tá mi dẹ̀ ti fẹ́ la hypertension sínú ilé. Ni mọ́mì ṣe ní pé kémi àti wọn jọ wá sọ́dọ̀ yẹn ká fi wá bá yín sọ.
Àná mi, bá mi yọ̀, èmi ìyá Olúfẹ́mi, èmi ìyá Ọmọlọ́lá, èmi ìyá Olúwafikáyọ̀ mi. Ẹ fọkàn yín balẹ̀. Bá a ṣe ríra ń lù yìí, bá a ṣe ń ríra wa lójoojúmọ́, àríkí àríyọ̀ ni. Èṣù ò ní yà wá o, ọ̀tá kò ní yà wá. Ọ̀tá rò pọ̀ lè yà wá ni kò lè yà wá. Ó ní òun pè títí tí kò gbé aago òun. Èmi àti ẹ̀ sì sọ̀rọ̀, ọmọ olóríire yẹn, èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ láàárọ̀ yìí. Kò dẹ̀ bá mi sọ tó jọ. Ṣùgbọ́n wá fọkàn yín balẹ̀. Tèmi bá pè báyìí, èmi ò ní fi lọ o, màá kàn máa di ẹ̀ kó máa bọ̀ ni. Tó bá ti wá dé báyìí, àyànjú ẹ̀. Ilé lọmọ wà o.
Ẹ ṣe gan-an. Ṣé rí nígbà tó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi pé òun ti lóyún? Táyà ẹ̀ ń já, mo ní kó fọkàn ara ẹ̀ balẹ̀. Mo nígbà tá a bá dọ́dọ̀ yín, gbogbo nǹkan tó kúkú ṣókùnkùn ẹ máa tọ̀ mọ́lẹ̀ sí i.
Àti ẹ̀ sí wàhálà.
Ẹ ṣe gan-an ni. Ọlá wa pẹ̀lú yín.
Ìyá mi, ọkọ mi, ọkọ mi.
Ẹ ṣé o, ojú ò ní tì yín. Ẹ ṣé.
Ìwé ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé gan-an ni.
Ìyẹn òun náà mọ̀ pé lé ló wà. Ẹ in fact, tó bá lọ sọ́sìpítù, má gbé ẹyọ kan wálé. Ṣé o gbọ́ mi? Má gbé ẹyọ kan wálé, ọmọ lọmọ. Ẹ̀tọ́ ẹ ṣé mo dúpẹ́ ìyá mi.
Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
I'm so happy to meet you.
Same here.
Nice to finally meet you.
Same here.
Ṣé òrùlé yóò dẹ̀ wá pọ̀ fún yín ṣá?
Ah, òrùlé pọ̀. Ẹ má jẹ́ kí n fi yẹn parọ́. Ó pọ̀, but well, I manage.
Báwo dẹ̀ wá lẹ́ everything? Báwo lẹ ṣe ń kọ́?
Eh, thank God. Oh, uncle. Ẹ ra sir.
Ah, dear, ẹ káàbọ̀. Uncle Fẹ́mi, ẹ káàbọ̀.
Ẹ ra. Ṣé wàá pa?
Ẹ pẹ̀lẹ́.
Sister Juliet, ẹ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ lè máa dúró lèmi tí máa fi dé ẹ̀sẹ̀ dúró náà.
Àbí o.
Ọlọ́run á pẹ́ yín náà lè.
Àmín, àmín. Ẹ káàbọ̀.
Ẹ jẹ́ ká sáré fresh up, a máa jọ yín sìn.
All right, sir. Ta ni bọ̀bọ̀ tó tẹ̀lé ọkọ yín yẹn?
Ṣé Uncle Fẹ́mi?
Ṣé orúkọ wọn ni?
Bí àbúrò náà ló jẹ́ sọ́kọ mi.
Wow, the guy is cute.
Ẹ wò ó, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ṣé rí Mr. Fẹ́mi tẹ́ ẹ̀ ń wò yẹn, tó bá ní pé ire wá mi rí, orúkọ wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò ìpóṣù méjì tọkọ mi gbà mọ́ra tó ń ṣe bíi tẹ̀gbọ́n tàbúrò. Iṣẹ́ tọkọ mi bá rí báyìí, àwọn òyìnbó tó tún wá ń bá ṣiṣẹ́. Bó ṣe ń nawọ́ báyìí, ọwọ́ ẹ̀ gan ni. Bó ṣe ń pe owó báyìí, owó oúnjẹ nípe ni. Èyí tó tún wá jẹ́ pàbàmbarì ibẹ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní company yìí sí pátá náà dá dúró. Bó ṣe fún Uncle Fẹ́mi head ẹ̀ nìyẹn. Kí n má parọ́ fún yín, company yẹn gan wọ́n ti wé lọ.
Oh my days, really? Ṣé pé ó.
Ah, ebi.
Kí n má parọ́ fún yín, sí lójú ẹni yẹn dàbí ẹni pé mo ti rí rí. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ti ń ṣe bí ẹni pé mo ti ní feelings fún.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ rí ń sìn òòrùn ojú yẹn rí.
Mi ò lè tàn yín. Ẹ̀yin lẹ lè dá wàhálà lẹ o. Torí ẹ̀yin lẹ sọ fún mi ní last time pé àsìkò tí mo wà owó ti dé. Gbogbo ọ̀nà tí n bá máa gbà láti ní future partner yẹn tí máa mọ̀ pé ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀, tí mo sọ fún yín pé very soon pé màá jẹ́ kẹ́ mọ̀. Àmọ́ bí mo ṣe ń rí lady as it is, ó ń jọ orú èèyàn tẹ́ sọ pé kí n mú wálé gẹ́gẹ́ bí aya.
Well, òun náà ṣẹ̀ṣẹ̀ wá láti London ni. Àmọ́ mo ṣe ń wò dàbí pé ó fẹ́ wá, ó fẹ́ relocate síbí báyìí ni. Ó fẹ́ wá settle down. Possible kó ẹ̀pọ̀ kọ́ ọ̀hún ló wá délé.
So òun àtọkọ ẹ̀kọ́ náà jọ wá.
Lọ́kọ̀ ṣé bó ṣe ń sáré lọ́kọ̀ ní London nìyẹn ni.
Dájúdájú everything ti set nìyẹn. Ẹ̀yin ló dẹ̀ kù sí lọ́wọ́ bẹ́ẹ̀ sì máa bá ń parí ẹ̀.
Ìyàwó mi ló lè ṣiṣẹ́ yẹn, òun ló máa parí iṣẹ́ yẹn.
Ìyá àǹtí àbí?
Àkọ́ mọ̀ mọ́lẹ̀ kó parí ẹ̀ náà ni.
Inú mi máa dùn tẹ́ bá lè ṣe yẹn fún mi o.
Kò sí wàhálà.
Èrò mi máa ń mi gan.
Well, jẹ́ ká wọlé ká jẹun. Ebi ń pa mí, jẹ́ ká relax ká kí lórúkọ ẹ̀.
Àmì, mi ò fẹ́ já ọ̀rọ̀ yẹn gbà mọ́ yín lẹ́nu ni o. Gbogbo atótónu èmi ti mọ ibi tó máa padà já sí. Ṣé wo mọ̀ wípé for the first time tí Juliet ti fojú kan Uncle Fẹ́mi, ṣé o mọ̀ pé ó ti kó sára fún already ni?
A jẹ́ pé ibi tá a fẹ́ gbé iṣu sí iṣu ti wù mẹ́rin yẹn o. Ìgbà wo ló máa wá pè tó máa wá àpè Fẹ́mi náà?
Kò nídìí à ń fìgbàdágbà mọ́. Kí n pè é lọ́la pé kó wá kí n invite ẹ lórí ọ̀rọ̀. Ó ṣe tó ó máa kàn mí lára ní kíákíá.
Inú Fẹ́mi á dùn gan-an.
Inú Juliet ló máa dùn jù torí pé kí ni ó dá mi lójú pé tí wọ́n bá gun ẹṣin nínú Juliet láéláé kò kọsẹ̀, ó kọsẹ̀ tì.
Àfi bí pé Fẹ́mi ò róbìnrin rí.
Ẹ̀ẹ́n.
Ó ẹ ká fi tí wọ́n lẹ̀, ẹ ká parí ìtàn bá bọ̀ yìí.
Kí tí ni? Wọ́n sún lẹ́jọ́ tó bá dé ní ìdájí ṣá tún lè sọ.
Mọ́mí, ọ̀rọ̀ oyún Ọmọlọ́lá lásìkò táwa yìí kò ní lè wọ́ọ̀kì o. Èmi ni mo mọ nǹkan tí mo rí o. Tí tèmi ló dẹ̀ yé mi o. Mọ́mí, kò ní wọ́ọ̀kì o. Ó ṣe jẹ́ àsìkò tí mo ẹ̀sẹ̀ ríṣẹ́ tí mò ń bí Ọlọ́run wípé kí Ọlọ́run dá mi gẹ́gẹ́ bí ọmọkùnrin kí n pé gbogbo nǹkan tí mò ń target kó work fún mi. Ó ṣe jẹ́ àsìkò yìí ló máa sọ fún mi pé òun lóyún. Ṣé mo pé ó fẹ́ ba kàríà mi jẹ́ ni? Kò ní work o.
Olúwafẹ́mi, mo máa dábọ́ kínní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa sọ fún ẹ. A ti ẹ̀ gbọ́ pé ńgbà tí wọ́n ò tí ì ríṣẹ́ lóyún ilé jẹ́ problem. Ńgbà tó dẹ̀ ti wá ríṣẹ́ tán, tó dẹ̀ yẹ pé ńgbà yẹn náà kò tún ṣe problem o. Ṣé ńgbà tó wá ríṣẹ́ tán nìsín ni oyún ọmọlọ́mọ máa jẹ́ problem? Ńgbà tó mọ̀ bẹ́ẹ̀ pé oyún máa jẹ́ problem, kí ló dé tó ń po ọmọlọ́mọ mọ́lẹ̀ tó ò lo rọ́bà ìdáàbòbò? Fẹ́mi, má sọ mí ní orúkọ tí bàbá àti ayé tí wọn ò sọ mí o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Àánú ẹ̀ ò dẹ̀ ṣe mí. Jẹ́ kí n wá sọ fún ẹ, òfin àti ìdájọ́ tèmi lélẹ̀. Ọmọ yẹn o, ó wá gbà o, ò gbà o, èmi ti gbà.
Mọ́mí, ẹ máa gbọ́ oyún Ọmọlọ́lá lẹ́yìn mi. Mọ́mí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Anyway, kò sí wàhálà. Torí pé mi ò ní kọ̀rọ̀ sí lẹ́nu. Torí pé mi ò ní òkè mi lẹ́yìn ọ̀run. Mi dẹ̀ ní tàpá sí òbí tó bí mi lọ́mọ. Àwọn ọmọ wa fi ń dá yín lójú pé tí ẹ bá gba oyún Ọmọlọ́lá, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ sọ pé ìfẹ́ inú ilẹ̀ fẹ́ ṣe. Kò sígbàkigbà tọmọlọ́lá bá wù kó bímọ. Kó tún bímọ tọkọ mọ dàgbà kó darúgbó, ibikíbi tí mo wà kò ní gbé ọmọ débẹ̀.
Ìyẹn ò lè. Á bí ọmọ ń bí, á tọ́ ọmọ ń bí, tọmọ bá dẹ̀ ti dàgbà, ó ń bọ̀ wá bá ilé kù. Ẹ̀ẹ́jọ́ máa gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Jọ torí Ọlọ́run. Àánú ẹ̀ ò ṣe mí. Ọmọdé ẹ̀ ò mọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Nǹkan tó fi ń ṣeré bí eyín ejò yìí, nǹkan tí ẹlòmíì tó fi máa ń bára dáradára rédèrèdè títí ìgbésí ayé ẹ̀ nìyẹn. Wàá fọmọ lọ́mọ lóyún, wàá wá sọ pé ò ní oyún mọ́. Fẹ́mi, tó bá jẹ́ pé àbúrò ẹ̀, tó bá jẹ́ pé òní mo bí lé ẹ, tí ọkùnrin kan ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe máa feel? Mo ní báwo ló ṣe máa feel? Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Ṣé nǹkan tó ń gbé gàlégàlé oríṣẹ́ ètò ìṣe kíníkan kíníkan tí àwọn obìnrin míì tó bá bẹ́ẹ̀ tó má adìẹ ló sì ń bẹ́ẹ̀ tán, tí ẹyẹlé bá bẹ́ẹ̀ tán, wò ó, Ọlọ́run má jẹ́ kó fi iṣẹ́ yẹn pìtàn. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ yẹn. O ò wá lè pa mí torí pé mo bímọ kan ṣoṣo. O ò lè threaten mi nítorí pé tó bá ṣẹlẹ̀ tán sìn, èmi ló máa wà lé lórí. Wàá gbóyún o, wàá tún gba ọmọ, wàá dẹ̀ ẹ̀ tún jọ máa gbé.
Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé. Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé. Kọ́ mi bí a ti ń lò gbà. Ìgbà mi kò sọ mí sí dáadáa. Kọ́ mi bí a ti ń hùwà. Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé. Láyé o, kọ́ mi bí a ti ń lò gbà.
Ìgbà mi kò sọ mí sí dáadáa.
So, ó máa lọ sí site fún mi sìn. Tó bá ti dé site, kó wo iye iyẹ̀pẹ̀ tó ń já síbẹ̀ fún mi. Kó dẹ̀ wo cement tán kó wá, bóyá ó pé 500 bags. Kó dẹ̀ wo bóyá onírin yẹn ti gbé àwọn irin yẹn wá. Tí ò bá tí gbé wá, kó pè mí. Hmm? Ṣé owó wà lọ́wọ́ ẹ láti fi wọ mọ́tò?
Yeah, mo ṣì ní little change kan lọ́wọ́.
Ok, ẹ tètè máa lọ.
All right, sir.
Ok.
Hi, Chief.
Ah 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 ah.
Ẹ ra sà.
How are you?
Fine, sir. Jókòó, jókòó.
Yétí baby.
Ṣé wàá pa sà?
Ojú ẹ máa ń dán láàárọ̀ yìí.
Ẹ wo ọlá Ọlọ́run ọlá yín.
Ah, ṣé ò ń gbọ́ ọmọ ńlá? Báwo ni?
Adúpẹ́ sà.
Sista Ọmọlára àbí?
Ọmọlọ́lá ẹgẹ́ tiẹ̀.
Ok, Ọmọlọ́lá. Ok, báwo ni? Sórí èmi mú ẹ, gbọ̀ wọlé máa mú mi. Ó ti ṣe díẹ̀ tí mo ti dé àdúgbò yìí. Mo dẹ̀ máa rí i pé ah, ah, ta ni beautiful girl tó ń lọ tó máa ń bọ̀ yìí? Wọ́n á wí pé ok, Yétúndé èèyàn mi ni. Bóyá ìjẹta kọ́ ni mo wá rí ìwà tiẹ̀ tẹ́jọ́ ń lọ, mo á wí pé ah.
Ẹ wo ilé lọmọ wà.
Sí ìtọ́ yẹ pé Yétúndé ló ń bá lọ. Ìgbà tí màá rí òun lálẹ́, mo ṣáà béèrè nípa ẹ pé báwo ló ṣe lè bá mú ẹ wá pé mo fẹ́ rí ẹ alọ́rọ̀. So bó ṣe wá sọ pé òkè ìyẹn ń ṣe problem, wọn á bẹ́ẹ̀ sọ pé wọn á mú ẹ wá. Wọ́n wí pé
Ṣẹ̀dẹ̀ rí Chief, mo ti sọ̀rọ̀ yín fún ọmọ dáadáa tẹ máa gbádùn ni. But meanwhile, ẹ jẹ́ kí mi excuse yín, màá wà ní ọ̀dà bá so that a lè jẹ́ ọ̀ dáadáa. Bẹ́ẹ̀.
Ọmọ ńlá.
Baby, feel at home. Màá rí yín later.
Ok. Sọ pé kán fún ẹ ní nǹkan tó bá fẹ́.
Okay, sir.
Ṣé o ti gbọ́? Ok. Ọmọlára, á yẹ̀ lẹ́nu pé báwo ni ṣe mọ orúkọ ẹ.
Yes, sir. I was even surprised ìgbà tó sọ wípé ẹni kí n wá rí yín tó wà very important, because èmi feel pé a kì í ṣe ọlọ́rọ̀ ẹ̀yìn náà.
Jẹ́ kí n introduce ara mi. Sórí èmi tí ń jókòó yìí, I'm a family man. Mo níyàwó, mo dẹ̀ lọ́mọ méjì l'Amẹ́ríkà. And I'm a building developer. Ó ti pẹ́ díẹ̀ tí mo ti dé àdúgbò yìí. But luckily for me, mo tún wá rí òdòdó ní site tí mo wà. So lọ́rọ̀ kan, á wù mí kó jẹ́ ìyàwó kékeré tó lè máa tọ́jú mi anytime tí n bá wà ní Nàìjíríà. And mo ready láti ṣe anything fún ẹ. Nǹkan tó bá fẹ́, màá ṣe fún ẹ.
Yes, sir. Mo really appreciate yẹn wípé ẹ ti ẹ rí mi, ẹ like mi, ẹ bá mi sọ̀rọ̀. Mo really appreciate it. Thank you very much, sir. And first and foremost, sir, ṣe rí èmi tẹ̀ ń wò yìí, mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́, mo lọ́kọ àfẹ́sọ́nà. And mi ì dẹ̀ fẹ́ jẹ́ kó dàbí ẹni pé bóyá mo betray or mo ń double date, ṣe understand, sir? Kò ní speak well of me. And secondly, education mi for now ó ti stop because bí nǹkan ṣe ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ló ṣe ń lọ nísìn. So mo wá fi pé okay, kí ó stop ẹ̀, tí bá ti wá kó owó tí mo ní, tí bá ti ṣa gbogbo ẹ̀jọ́ tó bá ti pé, màá wá continue education mi. Mi ò dẹ̀ fẹ́ kó dàbí ẹni pé bí mo wá gbé ọ̀rọ̀ ọkùnrin sí ọkàn àyà mi, because mi ò fi yẹn ṣe priority mi for now. My education is my priority. Ẹni tí mò ń fẹ́ gan kọ́mọ́kọ́ máa dàbí ẹni pé bí mi ò ní ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ náà ni mo ṣe ń fẹ́.
Thank you. Sórí inú mi dùn pé o ò parọ́ fún mi. You let me know pé o ti ní ẹni tó ń fẹ́, and you also let me know pé education ẹ ti stop.
Sórí ti education yẹn nínú mi kọ́kọ́ dùn sí pé ah, ó tẹ̀ ń kàwé, because anybody tó bá wà sàkání tèmi, èmi máa ń fẹ́ kán kàwé, because nǹkan téèyàn lè fi jẹ́yàn nìyẹn. And nípa ti boyfriend, ẹ ti marry ni?
No, sir, we are not married. He's just my boyfriend.
Wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni tó bá forí tì í dópin la máa gbàlà. Gbogbo wa orí eré la wà, kò tí yẹ gbàgbé pé ó jẹ́ young man, má fojú old man wò mí, kò tí yẹ. So look here, ká tẹ̀ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, sórí ti education tó sọ yẹn, mo ready láti finance ẹ̀. All I need from you is the list àwọn nǹkan tó bá fẹ́. Owó school ni o, list of book ni o, owó hostel ni o, owó tó máa mú sápò ni o, owó oorun ni o, owó aṣọ ni o. Just list it and bring it to me. Even nǹkan tó bá possible lè mú wálé ni.
Sorry, sir, let me get you. Pé kí n list gbogbo nǹkan tí bá need ní school.
Yeah. Gbogbo nǹkan tó bá need, gbogbo nǹkan tó fẹ́, either school fees ni o, nǹkan báyìí ló máa kọ́, hostel ni o, nǹkan ìwé ni o, anything, just list it and bring it to me. Tó bá mú wálé nígbà, I'm ready to go ahead with it.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
You are welcome.
Fẹ́mi, kí ló ṣẹlẹ̀?
Ọmọlọ́lá, wàhálà ti wà o. Ọmọlọ́lá, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti sú mi, ó ti sú mi. Ṣé èmi nìkan ni? Ṣé èmi nìkan ni mo ṣe lọ́hùn ni? Ó sì jẹ́ pé gbogbo ìṣòro ilé ayé orí mi nìkan ló máa ń jálé lórí.
Farabalẹ̀ kó ṣàlàyé fún mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan?
Ó sọ fún ẹ pé àbúrò mọ́ mi kan sọ pé àwọn fẹ́ help mi nípa education mi láti continue. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé bí mo ṣe ń jókòó sílé àwọn onífẹ̀ẹ́ sí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ìdánda fún mi o. Òní náà sọ fún mi pé àwọn amírọ̀bà wọ́n lọ ka mọ́lé, wọ́n gba gbogbo gold òun àtìyàwó ẹ̀.
Ah, ajé o.
Pé owó kan tún wà tó gbé láti ibiṣẹ́ tó gbé wá sílé pé òun máa lọ save lọ́la, wọ́n tún gba gbogbo ẹ̀ papọ̀. Wọ́n ní ẹ̀gbọ́n mi yẹn ń sìn hospital ló wà, kò ti faint. Kí ló fún mi ní àrídájú pé àti continue education mi máa work mọ́?
Tèmi tẹ̀ ní kí wá bá ẹ, kí wá ẹ yọ̀ fún ẹ. Oríire tèmi kò lánàá tí mo ní kí wá yọ̀ fún ẹ. Ọmọ bí màá tẹ ṣe ń sáré lọ sọ́tún sáré lọ sósì nípa ọ̀rọ̀ education ìpapà kábàlẹ̀ complete ẹ̀. Bọ́lá ò ṣe gbé mi pàdé olóore kan lánàá nìyẹn. Aláàánú tó ju ẹgbẹgbẹ̀rún aláàánú lọ. Ó ṣe ní pẹ́pẹ́sẹ́ o, kémi list gbogbo nǹkan tí bá fẹ́ lórí ọ̀rọ̀ education mi, pọ́n ready láti sponsor mi. In fact, ó ní tó bá di ní àárọ̀ ọ̀la kí n wá gba owó, gbogbo owó tí bá ní pátápátá pé kí n wá gbà.
So ń jẹ́ kí n mọ̀ pé ìwọ ti true nìyẹn àbí?
Ah, tí ó pẹ́, Ọlọ́run ti gbògo.
So ti rí pé problem ti wà ń sìn. So tí o bá wá lọ sí school ń sìn, bo ní kémi fojú sí? Sọ fún mi.
Fẹ́mi, Fẹ́mi, ah, yé máa sọ̀rọ̀ òdì mọ́. Ah, nǹkan tó ta nídìí sí pé òun ni àdúrà. Àdúrà ló yẹ kó máa gbà, kó máa fọwọ́ lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run á ṣe èyí tó dáa. Ókè, ṣé wàá ọmọ ilẹ̀ tó máa mọ́ lọ́la ni àbọ̀mọ ọkọ tó máa ṣẹlẹ̀ lálẹ́ yìí ni? Ọlọ́run á gbógun ẹ̀ yọ, àdúrà ló yẹ ká máa gbà. Ok, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, èmi máa bí màá ṣe bá màá yẹn sọ̀rọ̀ ní pé tó bá tiẹ̀ lè rí owó mi raise fún mi tí màá kó fún wọ, o understand, tí wọ́n fi máa lọ sí school, tẹ́mi náà máa lọ sí school, tí kò ní sí tó máa jókòó sílé nù wa.
Yóò dẹ̀rọ̀ pé ó máa wọ̀ kíyàn tó fẹ́ sì wọ́ láàánú tó máa tún wá sọ pé o tún lẹ́nì kejì tó fẹ́ kó bẹ̀ sí láàánú, ṣé kò dẹ̀ ní sùn?
Fẹ́mi, stop being negative, always be positive. Ok, mo máa lo ọgbọ́n àrékèrèkè fi gba owó lọ́wọ́ ẹ̀ tí màá kó fún ẹ. Mi ì jẹ́ kó mọ̀ pé bí mo fẹ́ kówó fún yàrá bí kankan.
Ok, mo ti wọ́.
Jẹ́ ká fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run á ṣe èyí tó dáa. Ṣò ti gbọ́, má wò má ronú mọ́. Àdúrà ló yẹ ká máa gbà.
Ah, ṣé wàá pa?
Ọ̀gá o, báwa ni ẹ wọlé ni?
Ẹ wò ó múnú ilé yẹn, Ọmọlọ́lá dẹ̀ ń wẹ̀ lọ́wọ́, mo yá ní kèmí wá dúró síta ń bí báyìí.
Àgbákò làwọn NEPA yẹn, àti bí ìjẹta náà ti fún wa ná last. Wọ́n ya wèrè gan. Báwo ni nǹkan mímu?
Mi ò ń ṣàlejò lọ́dọ̀ Ọmọlọ́lá, àbẹ́yìn fẹ́ ra drink fún mi?
Ẹ má fi yẹn ṣe bínú, ẹ má fi yẹn ṣe bínú. Àti pé mo fẹ́ rí yín fún ọ̀rọ̀ kan ni. Inú mi á lè dùn tẹ́ bá tiẹ̀ lè fún mi láyè díẹ̀ kákan á jọ sọ.
Ẹ lè máa sọ báyìí bọ̀, tí Ọmọlọ́lá bá ti jáde, táìmù tọ̀dọ̀ yín ti tán.
Ah. Ah.
Àǹtí, ẹ má jẹ́ ń tàn yín. But ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ tẹ̀ kọ́kọ́ fún mi ní pé ẹ kọ́kọ́ fún mi nọ́mbà yín ná. Torí ìtẹ́ fún mi tẹ́lẹ̀ yẹn kò sí lórí fóònù mi mọ́. Mi mọ̀ nǹkan tó ṣe. Inú mi á dùn tẹ́ bá lè fún mi ní nọ́mbà yín sìn, màá lè fi correct ẹ̀ ń gbòòrò.
081 33 22 44 35.
Ah, mo correct ẹ̀. Wọ́n gbé ń gbòòrò. Ah, ayé mi o. Màá rówó ṣáá ni. Ẹ máa rí sìn, máa pè yín.
Bó náà tiẹ̀ léwu máa ṣe bí ó ga, ẹ ti wẹ̀ tán, ẹ ti ṣojú lóge, ẹ ti dàbí ìyàwó.
Ọ̀rẹ́ mi. Tí ó pẹ́.
Ó ga, ó ti rẹ̀ mí, jẹ́ lọ jókòó síbẹ̀ torí mo dìídì wá bá ìṣeré lẹ́ni ní mímọ́ pẹ́ ní níná.
Kò sí wàhálà. Ìtì yẹn gan ti ẹ̀pọ̀n ní ilé.
Ó ti pọ̀ jù tí mo sá bọ̀tà. Jọ kí ló ṣàlàbí yẹ̀ ló lé yín?
Ẹ̀rí yẹn rádaràda mà ní bóyá ń ṣòṣì ẹ̀ káàkiri nìyẹn.
Kódà mi ò rí irú ẹ̀ rí. Ojoojúmọ́ ayé tí mo bá ti ń wá bí tí mo bá rí àǹkárá ni, kò láṣọ méjì. Kódà ó gba nọ́mbà mi níbi táyé ń ṣe dé.
Ẹ One Nation òun ló bí káwọn sọ pé kò dé ẹ̀ kò ní ju mí ẹ̀yọ̀ káyẹ̀ náà lọ rádaràda.
Anyway, tí ẹ jẹ́ àfi tí ẹ yẹn lẹ̀, ṣé mo pé ó ṣẹ̀ mí? Ah, Ọmọlọ́lá, ó ṣẹ̀ mí, ó dẹ̀ dùn mí.
Kí ni mo ṣe?
Báwo la ṣe máa jọ jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀? Tá a máa sọ pé bestie ni wá, nǹkan tó dáde máa máa ṣẹlẹ̀ nínú life ẹ̀ báyìí, ìta ni mo dẹ̀ ti máa máa gbọ́, ṣó dáa?
Bíi ti báwo, kò yé mi.
Ṣé ìwọ sọ fún mi pé Chief Kọ́ládé o, wọ́n ti kówó tó tówó fún ẹ kó padà sí school? Ṣé o sọ fún èmi pé lọ́túnla ọlọ́túnla ó máa fàdúgbò wa yìí lẹ̀, ó ń lọ campus? Ṣé o sọ fún mi?
Wò Yétúndé, sórí ọ̀rọ̀ tó sọ yẹn kò sọ̀rọ̀ nù ẹ̀. Kò sọ̀rọ̀ nù ẹ̀. Sórí lóòótọ́ ni chief kówó fún mi pé kí n fi fọ́dà mọ̀. Àmọ́ nǹkan tí chief ní tó fi gbáǹdì òun ni kò yé mi. Chief ní kémi àtòun jọ máa fẹ́ra. Èmi dẹ̀ ti sọ fún chief pé mo lọ́kọ tí mò ń fẹ́. Mi ò lè ṣojú méjì. Mi ò lè ṣojú, mo ti lọ́kọ tí mò ń fẹ́. Nǹkan tí mo sọ fún chief nìyẹn. Ó dẹ̀ ní okay o, òun máa assist mi lórí education mi o. Ó dẹ̀ kówó fún mi tilẹ̀ tọ́lọ́run o. Ní pé kí n lọ fi re-register ní school. Nígbà tó jẹ́ owó dẹ̀ wọ́n náà dẹ̀ mọ̀ pé owó yìí kò lè tára méjì. Àbí torí ìfẹ́ náà mo ṣe ṣe, mo lè kówó fún un, kóun fi continue education ẹ̀. Èmi dẹ̀ wà nílé. Ìgbà tó pé tó bá dé school náà, tó bá kúrò ní school òun náà, èmi náà la fi owó iṣẹ́ tó bá ń ṣe, èmi náà máa fowó yẹn fi tọ́jú. Kò lóko mi lẹ́yìn ọ̀run èmi náà ni.
So ìwọ wá choose pé kí Fẹ́mi lọ school.
Yes now, I love him.
Owó.
Bí náà mo ṣe ṣe ìfẹ́ ni, it's love.
Yeah, love matters. Love matters in anything in this life. Love number one is good.
A lot.
It's good. Ó wà okay. Ọlọ́run á jẹ́ kí gbogbo èròǹgbà wa kó papọ̀ mọ́ tọlọ́run.
Àmín.
So tí ó bá tí Fẹ́mi náà bá lọ school tán sí, tó bá dé, ṣèbí ìwọ ló máa fẹ́.
Àbí àgbẹ̀dà ló tún fẹ́ fẹ́ lẹ́yìn ṣe mi.
Tó bá ríṣẹ́ ń ṣẹ́, tó bá ríṣẹ́ ń lé epo, tó rí lẹ́niwẹ̀, ṣèbí tó bá ti ń gbowó oṣù ẹ̀, ẹ máa jọ máa ná ni.
Àjùmọ̀ máa ná náà ni, àbí.
My darling, God has blessed you.
Ọmọlọ́lá, nígbà náà wà ń kọ́. Mo ní nígbà náà wà ń kọ́. Ṣé ìwọ ló máa kọ́kọ́ sọ̀rọ̀ fọkùnrin? Sọ fún mi náà. Ṣé láti gbà tí mi àti ẹ ti ń fẹ́ra wa, ṣé kò dáhùn kan tí mo ti ṣe fún ẹ sẹ́yìn tó wá jẹ́ pé oore títí ẹ ló wá ń capitalize lé lórí, ló ń sọ fún mi pé ẹ ó ẹ̀pù mi, ó ṣe gbá, ó ṣàwo? Wọ́n má jẹ́ kí n parọ́ fún ẹ. Sórí gbogbo eléyìí tí àwọn òbí mi àti òbí ẹ tó ń fi oyún ṣe trade by barter yẹn, wọ́n tọ́ bá wọn jẹ́ ní o, wọn ò lè mọ tí mo fẹ́ ṣe. Mi ò ní agbára oyún sìn, mi ò lè tọ́ oyún sìn because mo ṣẹ̀ṣẹ̀ rí iṣẹ́ ni. Mi ì dẹ̀ lè jẹ́ kéèyàn kan foyún dè mí mọ́lẹ̀. Ṣé wọ́n sọ fún ẹ pé mo ti nílé? Wọ́n sọ fún ẹ pé mò ń wá ọ̀sùn ni. Now wá ọgbọ́n tó máa dá sọ̀rọ̀ oyún yẹn. Ó yí ẹ tó bá fẹ́ ní problem ní ayé. Mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ yàwó mọ́ o, but for now mi ò tí ì nídìí oyún. Ó yí ẹ, so tó bá ti wọ́gbọ́n tó máa dá sí, gbàgbé tó kù, èmi àti ẹ sì máa máa continue lọ. Àmọ́ tó bá wá takú pé ìfẹ́ inú ẹ̀yẹn ló fẹ́ dánwò kó lè, a jẹ́ wípé o fẹ́ di single mother nìyẹn, wàá tọ́jú ọmọ yẹn dọjọ́ alẹ́. Mi ò ní sọ jù yẹn lọ fún ẹ. Ó dàbọ̀.
Kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o, kọ́ mi bí a ti lò gbà. Ìgbà mi kò sàn mí sí dáadáa, kọ́ mi bí a ti hùwà, kí n má ṣẹ̀ṣẹ̀ gbé láyé o, kọ́ mi bí a ti lò gbà. Ìgbà mi kò sàn mí sí dáadáa.
We are walking on the streets day and night. Baba bless my hustle.